Promotion. Eni ko mo aika business ko, eji no Fatima Abal Islamic Center de komo di nere. Kole ma yi jo no si be nkwi. Ere no ti be wa ma shu imi ni kumba. Ejo wa ikile la si be ni omo sheni aka. Inu kume ebe si be si kole mi jo omo kilomba bo. Se wi nere kile ba ma oshi be ru o ti be ni omo o promotion. Eni ole ki bi ni oche, otire, laba, laba, la si koma ino di se ni omo promotion. Esi, esi, lemo, omo pini olo ti beri wallahi, shopi ti momo wa here. Ele wa kono je ni ti bere so, ti bere so. E komo ole di no sali. Fatima Abal Islamic Center create new goal sin be ni omo sheri. Kemi no omo promotion dele kumu jini ewa si me emi free. Eni owo awa wa esi me ri tubele ko mu je. Ule ti me se eno komani la meni option. Option yiti?
Waƙan nan zaki nuna, na ji kin ɗan fara waƙa.
Do omo di kule mari do omo sembi. Lo wa kini omo di sime, sime. Sime, sime, simple. Sime, sime, simple. Ehe, simple. Se wo ko la jini. Wa mi ki omo simple. Aha. Chuwele ni omo white le. Omo white le, omo white le. That's all. Emi chola mani omo kini ono creating. So ba ni omo bikniti. Bikniti le ti omo wa ni sebe mu sebe ni kola ni ojo ma ni tuberi omo creating wa ma sibe. Wele ti mbe wo. Omo mi amu tube. Kile la wore jonu. Ehem. Ajo no sibe nu omo creating no mo bleta fi omo asi. Fo mi je, fo mi klo, fo mi no omo ka iji.